Lẹ̀ lójú àwọn ìwé ìròyìn ojoojúmọ́ ilé wa káàkiri Ẹ̀gbá àti ní tìbútòrò orílẹ̀-èdè wa ò sí ń bẹ̀ oníbò náà ti pín kétí tiyín ó mọ̀. Kùlùkùlùṣẹ́ òjò tí balùwẹ̀ ṣẹ́wọ̀wọ̀. Ẹ̀gbọ́ kí làwọn nǹkan tó ń ṣẹlẹ̀ lójú àwọn ìwé ìròyìn ojoojúmọ́ ilé wa káàkiri Ẹ̀gbá àti ní tìbútòrò orílẹ̀-èdè wa ò sí ń bẹ̀ oníbò náà ti pín kétí tiyín ó mọ̀ bá a di sí i làwọn ṣe wà ní hàyín níkànnì amílẹ̀ jẹjẹ nù Alẹ́ Ìyámọ̀yé TV rédíò láti jẹ́ kẹ́ ẹ mọ bó ti ń lọ ojú òhun tó. Bẹ́ẹ̀ ni, ìròyìn ojú òhun tó ní ó mọ̀ dé sétí gbọ̀nyìn níkànnì Alẹ́ Ìyámọ̀yé TV rédíò ní gbogbo ọjọ́ ọ̀sẹ̀ láti aago 8:30 òwúrọ̀ sí 9 gbẹ̀rẹ̀. Ẹ má miss ẹ̀.
Àgbẹ̀ tó yan agbádá gẹ́gẹ́ bí aṣọ iṣẹ́ lóko, òun ló fọwọ́ ara rẹ̀ fa ìyọnu. Ìka tó bá tọ́ sí imú báyìí là fi ń rinmú. Arẹ́sẹ̀já bàtà tó fẹ́ fi bàtà jó bàtà, òun kọ lẹ́tà sábùkù. Jágọ́dẹ tó wọṣọ péńpé roko ọdẹ, ó ti bọ́ kúrò nínú wàhálà ìtàkùn oko. Bákan náà, bí a bá mọ ohun tó yẹ ní ṣíṣe, ayé a máa dùn gbé. Oníkọjá àyè ńlá bùkún kàn. Bí kálukú bá ti mọ̀wọ̀n ara rẹ̀, ayé adùnmọ̀ràn bí orin àdó. Èèrà tó mórímù sínú ihò nígbà tó rọ́gbàrá òjò, ó mọ ohun tó ń ṣe ni. Ojú tó níròyìn, ìròyìn lójú tó ní ìkànnì Ìyámọ̀yé TV and Radio nílùú Abẹ́òkúta. A kú ojúmọ́, a kú ojúmọ́, a kú ojúmọ́ mọ́, a kú àṣekù ọdún, ọdún ìtúnu àwẹ̀ àṣeṣetúnṣe. Ìsinmi sì tún wà lénìí gẹ́gẹ́ bí ìjọba bí wọ́n ṣe fi kéde pé ká sì wà níyọ̀tọ̀mí, ṣùgbọ́n àwa oníròyìn, Ọlọ́run á ṣàánú wa. A kú ojúmọ́, a kú ojúmọ́, a kú ojúmọ́ mọ́ níbi tẹ́ ẹ ti ń gbọ́ wa. Olùkù mi, bóò ni?
Nínú ìrìn àjò ẹ̀dá láyé, inú ẹ̀ ni ìjákulẹ̀ wà. Bí ẹ̀dá bá gbójúlé èèyàn tàbó gbójúlé nǹkan tó wá padà rí ìjákulẹ̀ ńbẹ̀, má bọkàn jẹ́ o.
Bẹ́ẹ̀ ni.
Ẹni rí ìjákulẹ̀ lónìí, bí ò bá kú, ojú náà á rí ìgbéga lọ́la.
Àkíkà.
Ìyẹn ni pé tá a bá kú, à á jẹran tó jẹrun lọ.
Ìṣe ò tán.
Ẹ jẹ́ a máa ní faradà nínú gbogbo nǹkan tá a bá ń ṣe.
Bá ò sì kú, ìṣe ò tán.
Bẹ́ẹ̀ ni, nítorí tibi tire la dálé ayé. Bẹ́yìn bá wá rí ìjákulẹ̀ lójú ọ̀nà yín, ẹ má bọkàn jẹ́, nítorí ọ̀la ó sì máa padà wá sọ dídùn fún wa. Ẹ kú ojúmọ́, ẹ káàárọ̀. Ìròyìn ojú òǹtó náà ló ti gorí afẹ́fẹ́ ní ìkànnì Al Ìyámọ̀yé TV and Radio. Ẹ darapọ̀ mọ́ wa ní wàrà ṣẹṣà ní kíákíá lójú òpó Facebook, ìyẹn ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ lórí Al Ìyámọ̀yé TV and Radio. Ẹ káàárọ̀.
Láì fàkókò ṣòfò, kátàrí kókó sóde gẹ́gẹ́ bí àṣà òun ìṣẹ̀dálẹ̀ ìròyìn wa lọ́lọ́kan òjọ̀kan. Kókó àkọ́kọ́ tèmi máa fi ṣíde ni a bá pàdé nínú ìwé ìròyìn The Punch, níbi tí eléyìí tó ti dàbí eléyìí tí ó ń pàrọwà fún yàn, níbi tí a ti rí kà gẹ́gẹ́ bí àkòrí tó ń sọ pé Òbí, Òbí, Òbí o, ẹ̀ẹ́mélòó ni mo pè ọ́ padà sẹ́yìn lórí ẹ̀sùn tó ń pè tako Tinubu? O ò nílò rẹ̀. Eléyìí tó kàn kọ́ nìyẹn o. Ìhun tó kàn ní pé kó o ṣùgbà Tinubu láti kọ́ orílẹ̀-èdè Nàìjíríà ní èyí tí yóò jẹ́ orílẹ̀-èdè tuntun ọ̀ṣàrà. Nnamani ló ń sọ eléyìí nínú ìwé ìròyìn The Punch.
Èmi á bẹ̀rẹ̀ pẹ̀lú ìwé ìròyìn Daily Trust láàárọ̀ yìí, níbi tí wọ́n sì fọ̀rọ̀ sẹ́nu lórí ti ìjà tó ń wáyé lórílẹ̀‐èdè Sudan. Wọ́n ní ìjọba àpapọ̀ ti fọ̀rọ̀ léde wípé ẹ̀yin ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà, ẹ korí bọlé o, ẹ fara ṣoko sínú ilé, ẹ má ì tí ì jáde. Ìjọba àpapọ̀ bẹ́ẹ̀ ló ń sọ bẹ́ẹ̀ fún àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà tí wọ́n wà ní orílẹ̀‐èdè Sudan. Ìwé ìròyìn Daily Trust ló nà án síta láàárọ̀ yìí.
Èmi ti náwó mú ìwé ìròyìn The Guardian níbi tí a ti rí kà gẹ́gẹ́ bí àkòrí kan tó jẹ́ àkòrí onídùúpẹ́ tó ń sọ pé Buhari o, àmọ́ léèrè o, adúpẹ́ adúpẹ́ pé òkun fún àwọn owó àjẹmọ́nú tó yàtọ̀ ní èyí tó sọ fún wa. Ìyàlẹ́nu ńláńlá gbáà ló jẹ́ fún wa o.
Adúpẹ́, adúpẹ́ pé òkun bàbá ẹ ṣé o. Àwọn òṣìṣẹ́ ìjọba náà ṣe eléyìí nínú ìwé ìròyìn The Guardian.
Ojúṣe yín ni gẹ́gẹ́ bí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà láti kó àwọn ọmọ akẹ́kọ̀ọ́ tí wọ́n wà ní inú ìdààmúdàbò lórílẹ̀-èdè Sudan padà wálé láyọ̀ àti àlàáfíà. Òbí ló sọ bẹ́ẹ̀ fún ìjọba àpapọ̀ nínú ìwé ìròyìn Daily Trust.
Àṣé Ọlọ́run ò gbàgbé ẹnikẹ́ni, àsìkò oníkálukú ló yàtọ̀. Ìròyìn eléyìí ló jẹ́ ìròyìn ìdáwọ́ ọ̀dùnnú, ló jẹ́ ìròyìn ìdáwọ́ ọ̀dùnnú níbi tí a ti kà á gẹ́gẹ́ bí àkòrí nínú ìwé ìròyìn The Punch tó ń sọ pé ní ìpínlẹ̀ Ondo, ọmọ ní ìpínlẹ̀ Ondo, obìnrin kan tó jẹ́ obìnrin àkọ́kọ́ tó jẹ́ agbẹnusọ nílé ìgbìmọ̀ aṣòfin, ó bímọ o lẹ́yìn ní ọdún 54, ìyẹn 54 years. Ìròyìn ló ń sọ pé ẹ kú oríire, ẹ kú oríire, ẹ kú oríire. Ìwé ìròyìn The Punch.
Ó yá, nínú ìwé ìròyìn The Punch tó wà yẹn lèmi náà wà.
Má bọ̀.
Lórí tọ̀rọ̀ ogun tó sì ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Sudan náà ni mo sì mú àpèrè tí mo fi tìdí sí, níbi tí ìjọba àpapọ̀ orílẹ̀‐èdè Nàìjíríà ti ń sọ pé a nílò àtìlẹ́yìn orílẹ̀‐èdè Egypt láti lè dóòlà àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà tí wọ́n wà ní orílẹ̀‐èdè Sudan kúrò ní bó ṣe jẹ́ wípé ọ̀nà ojú ọ̀nà tó yọrí sórílẹ̀‐èdè yìí gangan la ní láti tọ̀. Nítorí ìdí èyí, ẹnìkan kì í ṣáájú ẹlẹ́ẹ̀ẹ́dẹ́pẹ̀ẹ́dẹ́ o, a nílò orílẹ̀‐èdè Egypt láti ṣe àtìlẹ́yìn fún wa. Ìwé ìròyìn The Punch ló nà síta láàárọ̀ yìí.
Ìwé ìròyìn The Punch náà ni mo ṣì wà níbi tí a ti rí eléyìí gẹ́gẹ́ bí ọ̀rọ̀ oníkìlọ̀ tó sọ pé ẹ gbé ètò ìkànìyàn, ẹ gbé tìṣẹ́gbẹ́ kan náà o, ohun tó kàn kọ́ nìyẹn nípa ti ọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà. Ṣé ẹ fẹ́ gbọ́ àbẹ́ ẹ̀ gbọ́? Láńléwu ni eléwu ti ìlú ewu ló jẹ́ o, látàrí ti ètò ààbò ní èyí tó ń wò họ̀rẹ̀họ̀rẹ̀ nílẹ̀ Nàìjíríà. Nígbà tí nǹkan bá dúró dáadáa lẹ́ka ètò ààbò ló yẹ kẹ́ẹ̀ṣẹ̀ máa ṣe léyìí. Ìjọ ẹlẹ́sìn elétò kan ló sọ léyìí nínú ìlú ní ìlú Calabar. Ẹ gbọ́ nínú ìwé ìròyìn The Punch láàárọ̀ òní.
Àwọn olùgbé ìpínlẹ̀ Ògùn ni wọ́n ti fẹ̀sùn kan ìjọba ìpínlẹ̀ Ògùn wípé ó wó àwọn ilé àti àwọn ilé ìjọsìn o lọ́nà àìtọ́. Ìwé ìròyìn Platform Times ló ń nàka àléébù sí ìjọba ìpínlẹ̀ Ògùn. Ẹ̀nà ibẹ̀ lẹ́yìn tí gbọ́ ní kúlẹ̀kúlẹ̀ láàárọ̀ yìí.
Mo ti fò fẹ̀rẹ̀, mo náà mú ìwé ìròyìn Premium Times pẹ̀lú àkòrí eléyìí tó sọ pé ní ìpínlẹ̀ Ebonyi, iléeṣẹ́ ọlọ́pàá ó dóòlà èèyàn kan kúrò lọ́wọ́ ajínigbé o. Bákan náà ni wọ́n rán ajínigbé yìí, wọ́n rán lọ sí ọ̀run àṣàǹtẹ̀. Ìròyìn ló ń pàtẹ́wọ́ fún iléeṣẹ́ ọlọ́pàá pé ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun. Ìwé ìròyìn Premium Times ló taari ìròyìn yẹn sóde.
Ìwé ìròyìn The Punch náà mo ṣì wà báyìí, níbi tí iléeṣẹ́ ọlọ́pàá ti sọ wípé ẹ wò ó, a ti bẹ̀rẹ̀ sí wá ẹni tó jẹ́ alábòójútó fún àjọ elétò ìdìbò ní ìpínlẹ̀ Adamawa báyìí o. Àwárí tí obìnrin tó wà nǹkan bẹ̀ la máa fi ṣe, a gbọ́dọ̀ rí ká sì fà á wá síta. Ìyẹn ni pé bó o bá mọ̀ nǹkan fi pamọ́, máa rántí àwọn tó mọ̀ wá o. Ìwé ìròyìn The Punch lẹ́ẹ̀ tí gbọ́.
Àkòrí kan náà lélẹ́yìí gẹ́gẹ́ bí a ti bá pàdé nínú ìwé ìròyìn The Guardian tó sọ pé ẹgbà ní ẹlàjà, àwọn ọlọ́pàá wọn ò jẹ́ kárí mú mi o, wọn ò jẹ́ ká gbádùn, torí pé ńṣe ni wọ́n ń gbowó lọ́wọ́ wa lójú ọ̀nà àǹsùnàní sí ọ̀sọ́lọ̀ débi wọ́n ṣe ń dà wá láàmú. Ó ti sú wa, ó ti rẹ̀ wá. Gíwá ọlọ́pàá ní ìpínlẹ̀ Èkó, yá a kọwọ́ àwọn ọmọ rẹ̀, yá a kọwọ́ wọn baṣọ o. Àwọn awakọ̀ láwọn àwọn ojú ọ̀nà yìí tó jẹ́ ojú ọ̀nà àǹsùnàní sí ọ̀sọ́lọ̀, àwọn pariwo bẹ́ẹ̀ nínú ìwé ìròyìn The Guardian.
Ó yá, mo tún kọjá lọ ò sínú ìwé ìròyìn Daily Independent. Ìjọba ìpínlẹ̀ Zamfara, wọ́n tún ti padà fi emir èyí tó wé láwàní tó fi joyè, tó fi ẹnìkan tó jẹ́ gbajúgbajà kọ̀rọ̀jọ́gbọ́n ọ̀dàlúrú joyè o. Wọ́n ti dá emir yìí padà gẹ́gẹ́ bí Emir Yandoto, ẹni tó jẹ́ wípé òun ló ń gbàbọ̀dè fún ìpínlẹ̀ Zamfara làwọn ìjọba ọ̀hún tún ní kó padà kó wá máa joyè rẹ̀ lọ. Ìwé ìròyìn Daily Independent ló mú wá síta láàárọ̀ yìí.
Tí èyàn ò sì wà léwu báyìí ṣá. Àkòrí kan náà lélẹ́yìí níbi tí a ti kà á tó jẹ́ ìròyìn tó gbomi lójú ẹni o. Kí Olúwa kó ṣàánú wa nílẹ̀ Nàìjíríà, ká má rí ikú òjijì, ìjàmbá ọkọ̀ mọ́ o.
Níbi tí a ti kà á tó sọ pé ó mà ṣe o, awakọ̀ àjàgbéjò ó na pápá bora o lẹ́yìn tó fi ọkọ̀ àjàgbéjò rẹ̀ ó ti tẹ tó ti fi tẹ ọmọ ọdún 2 kan pa. Lẹ́yìn náà ó ṣe ìjàmbá ńláńlá fún ìyá ọmọ yìí àti àwọn ọmọ rẹ̀ méjì mìíràn. Ìròyìn yẹn ó bani lọ́kàn jẹ́ púpọ̀ púpọ̀. Ìwé ẹ̀ gbọ́ nínú ìwé ìròyìn The Punch láàárọ̀ òní.
Ọwọ́ àjọ NDLEA tẹ ẹnìkan tó ní ìpèníjà ara tó wà lórí kẹ̀kẹ́ látàrí wípé ó tún ń ta egbògi olóró, ṣùgbọ́n báyìí ọwọ́ àjọ NDLEA ti tẹ̀. Ìwé ìròyìn The Punch ló nà án síta láàárọ̀ yìí.
Àkòrí kan náà lélẹ́yìí nínú ìwé ìròyìn Vanguard tó sọ pé ó mà ṣe èyí ní ìpínlẹ̀ Benue, àwọn darandaran darandaran wọ́n pa àwọn èèyàn mẹ́rin o. Bákan náà ni wọ́n sì tún ṣe ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ní ṣùtá. Ẹ gbọ́ nínú ìwé ìròyìn Vanguard láàárọ̀ òní.
Nínú ìwé ìròyìn The Punch, ìgbà wo gan lógún fẹ́ mí, ìgbà wo gan ni òpin máa dé bá ọ̀rọ̀ ilé tó ń dàwó ní ìpínlẹ̀ Èkó?
Ọlọ́run á ṣàánú wa.
Lọ́jọ́ Àìkú àná, ilé alájà mẹ́ta kan tún dàwó lulẹ̀ ní ìpínlẹ̀ Èkó. Ó lé keke láti ìpínlẹ̀ Èkó, òun náà ni láti ìpínlẹ̀ Èkó lélẹ́yìí ti ṣẹlẹ̀, tó sì jẹ́ pé ìwé ìròyìn The Punch ló taari ẹ̀ síta láàárọ̀ yìí. Ó ga, gbogbo ìgbà nílé ń dàwó ní ìpínlẹ̀ Èkó.
Ó ti wọ́pọ̀ jù ní ìpínlẹ̀ Èkó. Káwọn ìjọba wa kán mọ ohun tó yẹ ní ṣíṣe lórí eléyìí. Ẹ̀mí èèyàn là ń sọ, kì í ṣẹ̀mí ẹran.
Ẹ̀mí èèyàn ṣe lè má lọ, ẹ̀mí èèyàn lọ, ẹ̀mí èèyàn ò lọ, ṣùgbọ́n ó ti ń lemọ́lemọ́, ó ti ń léra jù.
Náà ni.
Ẹnu ti ń kùn ìpínlẹ̀ Èkó jù. Èyí tí wọ́n sì ṣẹlẹ̀ kò tí ì tán, èmi ló tún ṣẹlẹ̀ yìí.
Bẹ́ẹ̀ni.
Ó fẹ́ jẹ́ pọ́sẹ̀ ọ̀sẹ̀ báyìí dẹ̀ ní ilé ń dàwó nípínlẹ̀ Èkó.
Ló ń ṣẹlẹ̀. Ilẹ̀ Èkó dẹ̀rí ilẹ̀ omi ni.
Tó kù díẹ̀ káàtó.
Ibi tá a bá ti mọ̀ wípé kò gba ilé ńlá àti pé kó tiẹ̀ jẹ́ ilé kéékèèké náà la fẹ́ kọ́, àwọn ìgbésẹ̀ tó yẹ ní ṣíṣe, àwọn akọ́ṣẹ́mọṣẹ́ àti àwọn ohun èlò tó yẹ, ó yẹ kí ló yẹ kéèyàn máa ṣàmúlò. Ọlọ́run á ṣàánú wa o. Jẹ́ kí n lo àkòrí eléyìí kí n fi káàdì kókó nílẹ̀ ní igun tọ̀dọ̀ tèmi níbi tí a ti bá pàdé nínú ìwé ìròyìn The Sun. Ìròyìn eléyìí náà ó ṣeni láàánú débi tí a ti kà á tó ń sọ pé lójú ọ̀nà márosẹ̀ Èkó sílùú Ìbàdàn, ó mà ṣe o, àwọn èèyàn méje wọ́n jóná gúrúgúrú nínú ìjàmbá ọkọ̀ kan tó ṣẹlẹ̀. Lẹ́yìn náà ni àwọn 14 mìíràn ni wọ́n tún farapa yánnayànna nínú ìjàmbá ọkọ̀ yìí kan náà. Ìròyìn ó bani lọ́kàn jẹ́ púpọ̀ púpọ̀. Ìwé ìròyìn The Sun ló sì ní ẹ̀kúnrẹ́rẹ́ láàárọ̀ yìí.
Ohun tó yẹ ni ló yẹ ní, okùn ọrùn kò yẹ díẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ohun tó tọ́ òun náà ló tọ́. Tá a bá ti wá ń ká olùṣọ́ àgùntàn mọ́bi tó ti ń gbégbó ẹ̀ wá rí i pé nǹkan ó ti bọ́rẹ́. Àwọn tó lọ sí ìrìn àjò láti lọ ṣètò umura lọ́dún yìí, ọwọ́ àjọ NDLEA ti tẹ méjì lára wọn pẹ̀lú egbòogi olóró cocaine níbi wọ́n ṣe gbé e lọ sí orílẹ̀-èdè Saudi Arabia. Ìwé ìròyìn The Nation ló mú wá. Eléyìí náà jẹ́ ń fi kí n fi kánlẹ̀ pátápátá. Ó ṣe ní láàánú wípé ọkùnrin kan òun náà ló gún èèyàn kan tí wọ́n jọ ń gbé ní agbègbè kan náà ló gún pa ò, látàrí wípé ibi ó páàkì ọkọ̀ rẹ̀ sí yìí, ibẹ̀ kọ́ ló yẹ kó wà ní ìpínlẹ̀ Èkó. Àmẹ́nubà ó yá, jẹ́ a lọ sókè lọ́hùn-ún.
Torí pé ó gbé ọkọ̀ ẹ̀ síbi tí ò yẹ.
Ibi tó páàkì èyí sí kọ́ ló yẹ kó páàkì, ló dẹ̀ mú ló dẹ̀ fi gún pa. Ó dá, ẹ jẹ́ a lọ sókè lọ́hùn-ún. Tá a bá padà dé, ká wá bẹ̀rẹ̀ sí máa tọ àwọn ìròyìn yẹn bí a ṣe máa ń tọ̀ ní gbogbo ìgbà. Ẹ má gbàgbé wípé ojú òpó Facebook wa ṣí sílẹ̀, Ìyámọ̀yé TV and Radio lójú òpó Facebook. Olúwarẹ̀mílẹ́kùn Elégbèdé lórúkọ mi. Ẹ kú ojúmọ́ o.
Ọládòkè Adéolú lórúkọ tèmi, èmi lọ́mọba gúnlóyè bí òyìnbó ogun Nàìjíríà gbéṣẹ̀yẹ ọmọ òlọ́ba méjì lóyè.
Thousands have been disappointed severally in their B2C greener pasture abroad. To those agent business, it is not our case at Tausaf and Tour. We have thousands of the in the B2C greener pasture in the traveling agency business. It is not our case at and Tour. We have in-depth detail how to success process and secure your visa to anywhere in the world. Do you want permanent And tourism to places like Europe, America, ain't no big Soft Travels and Tour. Our years of experience and expertise volume for us. Let's process and secure visa and Canada within a twinkle of an eye. We offer Hajj and Umrah services to our Muslim faithfuls. What are you waiting for? Consult us at number 9, South of Central Mosque, Sholanke Street, behind La Royal Way, Abeokuta. 0802 733 0900 or 0806 578 4060. Stop wasting money. Pay for peace of mind. Travels and Tour.
Ẹ káàbọ̀ padà láti ojú ọjà. Ó yá, àwọn ìròyìn ọ̀hún ti bẹ̀rẹ̀ lóní pẹrẹu báyìí. Ìwé ìròyìn Daily Trust ní ìròyìn àkọ́kọ́ tí màá kọ́kọ́ náwó gan. Ìròyìn ọ̀hún, àkọlé ńlá eléyìí níbi tó ti ń sọ̀rọ̀ lórí wàhálà tó ń wáyé lórílẹ̀‐èdè Sudan. Ìjọba àpapọ̀ sọ wípé ẹ fi lé, ẹ fi ṣe àpótí, kẹ́ ẹ fi bẹ̀ jókòó sí, kẹ́ ẹ fi faraṣoko sí o, títí tá ó fi wá nǹkan ṣe láti wá kó yín lórílẹ̀‐èdè Sudan. Ìjọba àpapọ̀ ló sọ bẹ́ẹ̀ fún àwọn akẹ́kọ̀ọ́ ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà tí wọ́n wà lórílẹ̀‐èdè Sudan. Ìjọba àpapọ̀ orílẹ̀‐èdè wa Nàìjíríà ni wọ́n ti fọ̀rọ̀ léde wípé àwọn tí wọ́n jẹ́ akẹ́kọ̀ọ́ tí wọ́n ń gbé lórílẹ̀‐èdè Sudan kí wọ́n sì jókòó sínú ilé títí tí àwọn yóò fi wá ọ̀nà tí gbogbo ètò á fi tò láti wá kó wọn kúrò lórílẹ̀‐èdè ọ̀hún láyọ̀ àtàláfíà padà wá sórílẹ̀‐èdè Nàìjíríà. Àtẹ̀jáde kan èyí tí ìjọba tí àjọ tó ń rí sí tó ń ṣojú ìjọba orílẹ̀-èdè Nàìjíríà ìyẹn ní orílẹ̀-èdè ọ̀hún ní agbègbè Khartoum tó buwọ́lù, ẹni tó jẹ́ agbẹnusọ ọ̀hún tó ń rí sí ọ̀rọ̀ aráàlú HY Gako, òun náà ló fi ọ̀rọ̀ yìí léde lọ́jọ́ Àìkú. Ó gba àwọn akẹ́kọ̀ọ́ náà nímọ̀ràn láti kọtí ọ̀gbọ̀n sí ìròyìn èyí tó ń tàn kálẹ̀ léyìí tó wá láti ọwọ́ àwọn ẹgbẹ́ àwọn akẹ́kọ̀ọ́ lórílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n wà ní orílẹ̀-èdè Sudan, eléyìí tí wọ́n ń pè wípé káwọn péra jọpọ̀ sí iwájú àjọ kan èyí tó ń rí sí ọ̀rọ̀ àwọn ilé ẹ̀kọ́ gíga nílẹ̀ ní àgbáyé, nílẹ̀ Áfíríkà àti àwọn orílẹ̀-èdè lágbàáyé, káwọn kó péra jọpọ̀ síbẹ̀, káwọn sì máa pè fún àtiwá kó wọn. Bákan náà ló jẹ́ wípé iléeṣẹ́ ìjọba tó jẹ́ iléeṣẹ́ aṣojú orílẹ̀-èdè Nàìjíríà ló ti sọ ṣáájú fún àwọn akẹ́kọ̀ọ́ náà wípé kí wọ́n sinmi, kí wọ́n sì fi ọkàn balẹ̀, wípé kí wọ́n sì wà nínú ilé, gbogbo ètò tí ń lọ láti rí wípé wọ́n wá kó wọn. Wọ́n ní ní kété tí àwọn bá ti gba ìbuwọ́lù wípé kí kíkó àwọn ọmọ ọ̀hún kó bẹ̀rẹ̀, òun náà ni ètò ọ̀hún yóò bẹ̀rẹ̀. Bákan náà níjọba àpapọ̀ sọ wípé ṣé ẹ rí, kì í ṣe wípé àmọ̀kọ́ tá a lè ṣe tàbí ọ̀nà tá a lè tọ̀, ṣùgbọ́n ó léwu lákòókò yìí láti gùnlé ìrìn àjò kọjá lọ sí ẹnubodè orílẹ̀-èdè Sudan láìsí wípé ètò ààbò bẹ̀ ó ti fi àyè gbà wá láti kọjá o. Nítorí ìdí èyí lọ ni àwọn aláṣẹ orílẹ̀-èdè ọ̀hún gan wọn ò fún àwọn ní àwọn nǹkan tó yọrantí tàbí ìbuwọ́lù tó yọrantí tàbí fi ọkàn àwọn balẹ̀ wípé ọ̀nà ti ṣe é tọ̀ fáwọn tá a bá ń sọ̀rọ̀ nípa ètò ààbò. Wọn ní nítorí ìdí èyí kí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n jẹ́ akẹ́kọ̀ọ́ kí wọ́n sì wà nínú ilé, kí wọ́n faraṣoko sí o títí tí àwọn yóò fi gba ìbuwọ́lù láti wá kó wọn kúrò lórílẹ̀-èdè ọ̀hún wá sí orílẹ̀-èdè Nàìjíríà láìsí kọnùkọ. Ẹ fẹ́ ṣẹ̀rí ìròyìn yìí, ìwé ìròyìn Daily Trust tó jáde láàárọ̀ yìí ní kẹ̀nàwọ́ gan.
Ìwé ìròyìn The Punch ní èmi kọ́kọ́ máa fi ṣíde.
Láti mú àtẹ̀gùn ìròyìn tèmi kà láàárọ̀ yìí níbi tí a ti kà á gẹ́gẹ́ bí ìròyìn níbẹ̀ tó ń sọ pé ọ̀rọ̀ ọ̀mọ̀ràn ti jáde o sí ọmọ oyè sípò aláṣẹ nínú ẹgbẹ́ òṣèlú Labour Party, ìyẹn Peter Obi, láti ọwọ́ ẹni tó ti fìgbà kan jẹ́ gómìnà ní ìpínlẹ̀ Enugu, ìyẹn aṣòfin àgbà Chimaroke Nnamani. Ó ní kí Obi kó padà sẹ́yìn lórí ẹ̀sùn tó ń pè tako Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ní ètò ó jẹ́ ààrẹ tí a dìbò yàn nílẹ̀ Nàìjíríà. Ó ní ohun tó kàn kọ́ nìyẹn nípa ọ̀rọ̀ Peter Obi. Ó ní ohun tó yẹ kó ṣe ni pé kó ṣùgbà Bọ́lá Ahmed Tinubu láti lè ṣàtìlẹ́yìn fún ní kíkọ́ orílẹ̀-èdè Nàìjíríà ní èyí tí ó rẹwà ju ti bí ó ṣe wà tẹ́lẹ̀ níbi a ti wà yìí lọ. Ó ní ńṣe ló yẹ kí Obi àti àwọn tí wọ́n jẹ́ alátìlẹyìn Obi kí wọ́n gbà gẹ́gẹ́ bí ọpẹ́ pé Tinubu ló jáwé olúborí, kí wọ́n sì jọ gba Tinubu wọ ilé ìgbé aláṣẹ lórílẹ̀‐èdè Nàìjíríà ní èyí tí wọn yóò kí káàbọ̀ sí. Ó ní ní báyìí, pẹ̀lú àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, ó ní ká máa pariwo tàbí ká máa lòdì sí bí Tinubu ṣe jáwé olúborí kọ́ ló kàn. Ó ní ńṣe ni kó gbà bí ọpẹ́ láti lè jẹ́ kí Tinubu kó kọ́ orílẹ̀‐èdè Nàìjíríà tó jẹ́ akọni orílẹ̀‐èdè nílẹ̀ adúláwọ̀. Òbí ló ti yarí bí ọmọ aláǹda pẹ̀lú ìpẹ̀jọ́ ní ètò ń pè tako jíjáwé olúborí Tinubu, ní bó ṣe jẹ́ kó di mímọ̀ pé àìmọye àwọn àìdọ́gba ló fojú hàn gbangba-gbangba nínú ètò ìdìbò ní èyí tó wáyé, àti pé Tinubu kò tilẹ̀ yẹ rárá láti kópa nínú ètò ìdìbò ọ̀hún kàrí pé yóò di aláṣẹ nílẹ̀ Nàìjíríà. Ṣùgbọ́n nínú ọ̀rọ̀ tí Nnamani tó sọ ní àná òde yìí tí ṣe ọjọ́ Àìkú, ó ní kí Òbí kó gbàgbé gbogbo àwọn ohun tó ṣẹlẹ̀. Ó ní kó gbà bí ọpẹ́ ni àti pé kó gbéjẹ́ forí o, nítorí pé àkọsílẹ̀ ó ti dúró. Ó ní Tinubu ni àwọn èèyàn dìbò fún láti jẹ́ ààrẹ nílẹ̀ Nàìjíríà. Ó ní ṣùgbọ́n láti máa tako jíjáwé olúborí Tinubu yìí, ó ní ohun tó kàn kọ́ nìyẹn o, bí kò ṣe pé kó ṣàtìlẹ́yìn fún Tinubu àti òun àti àwọn tí wọ́n jọ ń ṣonígbọ̀wọ́ rẹ̀. Ó ní kí Tinubu kó lè kọ́ orílẹ̀-èdè Nàìjíríà ní èyí tí yóò jẹ́ tuntun. Ìwé ìròyìn The Punch ló ní púpọ̀ ìròyìn yìí láàárọ̀ yìí.
Ó yá, mo tún kọjá lọ sínú ìwé ìròyìn Daily Trust láàárọ̀ yìí. Ibẹ̀ náà mo ṣì wà lórí ọ̀rọ̀ ti àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n wà ní orílẹ̀-èdè Sudan náà ni mo sì ń sọ̀rọ̀ lé lórí. Ojúṣe ìjọba àpapọ̀ ni láti dóòlà àwọn ọmọ yìí tí wọ́n wà nínú ìdààmúdàbò lórílẹ̀-èdè Sudan. Obi ló sọ bẹ́ẹ̀ fún ìjọba àpapọ̀. Peter Obi tó jẹ́ ọmọ oyè tó díje dupò aláṣẹ lábẹ́ ẹgbẹ́ òṣèlú Labour, ìyẹn nínú ètò ìdìbò sípò aláṣẹ tó wáyé lọ́dún 2023, ló ti ké sí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, aláṣẹ Muhammadu Buhari, àti ìjọba èyí tó ń darí wípé ẹ tètè yá lọ ní wàràǹṣeṣà láti dóòlà àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n há sórílẹ̀-èdè Sudan. Gẹ́gẹ́ bí ìròyìn ṣe fìdí ẹ̀ múlẹ̀ wípé àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n lé ní 4,000, 4,000, ni wọ́n wà nínú ìdààmúdàbò tí wọ́n ò mọ bí wọ́n ṣe máa wálé mọ́ o, níbi ogun ṣe ń wáyé lórílẹ̀‐èdè Sudan báyìí, látàrí wípé kò sí àyè fún wọn láti tẹkọ̀ bàálù létí máa bọ̀ wá, àti wípé àwọn ìjà òun náà ní bó ṣe jẹ́ pé wọ́n ti rawọ́ ẹ̀bẹ̀ sí àwọn ìjọba yìí láti ti dá wọn bàkọ̀, ṣùgbọ́n tí wọ́n kọ̀ tó sì ń fojoojúmọ́ peléke sí i. Kódà wọ́n ní àìmọye ẹ̀mí ló ti bá ìjà òun náà ló ti bá a lọ. Ìjọba àpapọ̀ òun náà ló sọ wípé òun náà ò fẹ́ mọ̀ ọmọ joyè ọmọrógun tó korí bomi gbóná o láti lọ ṣàyà gbangba, nítorí màjàmásá la fi ń máa kíkanjú lójú ogun, láti lọ sọ pé òun fẹ́ kó àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kúrò lórílẹ̀-èdè Sudan níbi gbogbo nǹkan sì ṣe gbóná jọjọjọ bí ìjà òun ṣe ń wáyé lórílẹ̀-èdè Sudan, tí ètò ààbò kò sí ìtì ìyọrantí wípé bí àwọn bá lọ kòlógíní tí ẹdìyẹ ń tepo ìmọ́bọ̀ làwọn adé láyọ̀ àtàláfíà. Ṣùgbọ́n nínú ọ̀rọ̀ rẹ̀, ẹni tó jẹ́ ọmọ oyè ọ̀hún tó díje dupò aláṣẹ lábẹ́ ẹgbẹ́ òṣèlú Labour, Peter Obi, ló ti fi àìmọye àtẹ̀jíṣẹ́ ṣọwọ́ sójú òpó abẹ́yẹfò rẹ̀ lọ́jọ́ Àìkú, léyìí tó fi ń ké tọ̀tọ̀ síjọba àpapọ̀ wípé ojúṣe yín ni láti kó àwọn ọmọ yìí padà wá sórílẹ̀-èdè Nàìjíríà ní wàràǹṣeṣà. Ẹ yé dájọ́ sí, ẹ yé fọjọ́ sí o, àsìkò ti tó, ẹ tètè lọ kó wọn nínú ìdààmúdàbò tí wọ́n wà, nítorí ẹ̀yin gangan náà lẹ jẹ́ ìjọba tẹ́ ẹ sì jẹ́ bíi bàbá àti olùtọ́jú fún wọn. Ẹ tètè ṣètò láti lọ kó àwọn ọmọ yìí. Ìwé ìròyìn Daily Trust ló mú wá síta láàárọ̀ yìí, bẹ́ẹ̀ bá fẹ́ kà á ní kúlẹ̀kúlẹ̀.
Rẹ̀mí o.
Ṣé gbèrè ló mórí ẹni yá síṣẹ́ bẹ́ẹ̀ kẹ̀ yiniyini kẹ́ni lè ṣe òmíràn. Ìyàwó tó bá mọ bí a ti ń ṣe pẹ́pẹ́ fúrú fọ́kẹ fọ́kọ lọ́ọ̀dẹ̀ a máa gbádùn ọkọ. Ajá fún ìròyìn yìí níbi tí a ti kà á nínú ìwé ìròyìn The Guardian pé àwọn òṣìṣẹ́ ìjọba kan ní olúùlú ilẹ̀ Nàìjíríà yẹn nílùú Àbújá ni wọ́n ti kọrin ke ààrẹ Muhammadu Buhari ní bó ṣe san àwọn owó kan tó jẹ́ ìdá 40 mọ́ owó oṣù ní èyí tí wọ́n gbà fún ti oṣù kẹrin tí a wà yìí. Lára àwọn tó bá àjọ akóròyìnjọ nílẹ̀ Nàìjíríà sọ̀rọ̀ ní àná tí ṣe ọjọ́ Àìkú, wọ́n fi inú dídùn wọn hàn lórí owó náà. Wọ́n jẹ́ kó di mọ̀ pé owó náà bọ́ sí àsìkò. Wọ́n ní ó jẹ́ inú dídùn gbáà fún àwọn nítorí pé àwọn kò ro kan owó ìtẹ́lẹ̀tẹ́lẹ̀ rí o. Ọ̀kan lára àwọn èèyàn yìí ní èyí tí wọ́n pe orúkọ tirẹ̀ ní arábìnrin Agnes Iguben, ó ní ó jẹ́ ohun ìyàlẹ́nu ńláńlá fún òun láti rí owó yìí ní bó ṣe pọ̀ jaburata lóṣù kẹrin yìí. Ó ní owó náà máa ṣe púpọ̀ láti gbọ́ ọ̀pọ̀lọpọ̀ bùkátà nínú ẹbí òun jálẹ̀ oṣù yìí. Ó ní òun dúpẹ́ lọ́wọ́ ààrẹ Muhammadu Buhari o. Ó ní bí òun kò tilẹ̀ mọ ohun tí ó fà á tí owó yìí tó fi gbé pẹ́ẹ́lí síbẹ̀. Ó ní ṣùgbọ́n náà òun dúpẹ́ pé òkun lọ́wọ́ ààrẹ Muhammadu Buhari nítorí pé gẹ́lẹ́ gbáà ni owó ìbọ́ sí láti fi gbọ́ àwọn bùkátà ní èyí tó ṣe kókó nínú mọ̀lẹ́bí tòun o. Ìwé ìròyìn The Guardian ló fi ìròyìn onídùúpẹ́ yẹn ló fi léde láàárọ̀ yìí.
Ìròyìn ojú ń tó lọ́sìn dé sétí gbọ́yìn láti ìkànnì Àlìyámóyè TV and Radio. Ojú òpó ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ àti àwọn ojú òpó lórí ẹ̀rọ ayélujára ní amúlẹ́sí tá a fi kalẹ̀ sí. Ẹ darapọ̀ mọ́ wa ń bẹ̀, ẹ máa fi èrò yín ṣọwọ́, ẹ bá wa pín kó kálé kó kakò náà bákan náà. Nínú ìwé ìròyìn The Punch ní ọkọ̀ ìròyìn tún gbé mi gúnlẹ̀ sí báyìí, níbi tí mo sì mú ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú torílẹ̀-èdè Sudan tí mo sì mú sẹ́nu, nítorí ohun tó bá ń dunni ní pọ̀ lọ́rọ̀ ẹni o. Ìjọba àpapọ̀ tó ti sọ̀rọ̀, wọ́n ní ṣe rí ní báyìí, a nílò ìrànlọ́wọ́ láti ọ̀dọ̀ orílẹ̀-èdè Egypt lójúnà àti kó àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n há sórílẹ̀-èdè Sudan kúrò nípa ṣíṣe àmúlò ojú òpópónà àfẹ́lu ọkọ̀ òfurufú mọ́ o. Wọ́n ní ìlú orò nígbà míì á máa padà di tegúngún o. Bí ìlà ò bá ṣe gbé àákọrí sí làálàá ni. Ìyẹn ni wípé bí ọ̀nà kò bá yọ àní àámú ọ̀nà míì àámú pọ̀n ni. Ló dífá fún ìjọba àpapọ̀ ní bí wọ́n ṣe sọ wípé àwọn ti ń gbáradì láti kó àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n wà nínú ìdààmúdàbò tí wọ́n há sórílẹ̀-èdè Sudan tí wọ́n tó 5,500, 5,500 ni àwọn tí ń gbìyànjú láti kó o nípasẹ̀ títọ ojú òpópónà ìlú Egypt èyí tí a mọ̀ sí ìlú Luxor. Wọ́n ní ibẹ̀ náà làwọn fẹ́ gbà tí àwọn sì nílò láti gba àṣẹ láti ọ̀dọ̀ orílẹ̀-èdè Egypt pẹ̀lú àtìlẹ́yìn wọn. Nínú ọ̀rọ̀ èyí tí ẹni tó jẹ́ olùdarí àwọn iṣẹ́ àkànṣe nínú àjọ tó ń rí sí ìṣẹ̀lẹ̀ pàjáwìrì lórílẹ̀‐èdè Nàìjíríà, NEMA, tó tún jẹ́ alága ìgbìmọ̀ tó ń rí sí ọ̀rọ̀ kíkó àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà tí wọ́n há sórílẹ̀‐èdè Sudan kúrò, ìyẹn Ọ̀mọ̀wé Onímọ̀dé Bámidélé, wọ́n sọ wípé ìjọba àpapọ̀ ti ń fojú rinjú, wọ́n ti ń fi kùlùkù foríkorí pẹ̀lú ìjọba orílẹ̀‐èdè Egypt lórí bí wọ́n ṣe máa kó àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà kúrò lórílẹ̀‐èdè Sudan nípa títọ ọ̀nà orílẹ̀‐èdè Egypt, lílo ọ̀nà òpópónà láì lo ọkọ̀ òfurufú, kí wọ́n sì kó wọn sí ìlú Luxor kí wọ́n fi ara ṣoko sí kó tó di wípé wọ́n wá ṣe ètò láti kó wọn kúrò wá sórílẹ̀‐èdè yìí pátápátá. Bámidélé, nígbà tó ń gbẹnusọ fún ẹni tó jẹ́ alákòóso fọ́rọ̀ ilẹ̀ òkèèrè lórílẹ̀ Nàìjíríà, ìyẹn Geoffrey Onyeama, lákòókò ìfọ̀rọ̀wérọ̀ kan tó wáyé nínú iléeṣẹ́ amóhùnmáwòrán kan lọ́jọ́ Àìkú, ó ní ìjọba àpapọ̀ ti parí gbogbo ètò àti ìpinnu láti kó àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n tó 5,500 padà wá sórílẹ̀-èdè yìí láti orílẹ̀-èdè Sudan nípa ṣíṣe àmúlò ojú ọ̀nà èyí tí mọ́tò ń gbà láti kó wọn wá láì lo ọkọ̀ òfurufú. Bákan náà ló sọ wípé ṣe rí ìdí tá àti ṣe ìkùlé ni wípé lásìkò yìí lórílẹ̀‐èdè Sudan, ètò ààbò bẹ̀ ò bára rẹ̀ rárá o. Wọ́n ní kì í máa ṣeré, ó le koko bí ojú ẹja ni, nítorí ní báyìí ìjọba orílẹ̀‐èdè Sudan gan wọn ò tiẹ̀ fún wa ní ọ̀rọ̀ kankan sọ, kódà wọn ò rí tiwa rò. Nítorí ìdí èyí, àwọn ṣì ń dúró di kí wọ́n fi àṣẹ lé o kó tó di pé àwọn wá, nítorí olè ló mọ ipasẹ̀ olè tọ̀, àwọn ọlọ́mọjúlé táwọn lè gbà kó.
Má bàa sí wàhálà. Ìwé ìròyìn The Punch ní kẹ́ ẹ mú láti ka ìròyìn yìí ní kúlẹ̀kúlẹ̀.
Ṣé Ọlọ́run kò gbàgbé ẹnikẹ́ni? Ojú ló ń kán ọmọ adarí hunrun, ọ̀gẹ̀dẹ̀ kì í gbọ́dọ̀ yàgàn. Ṣé àtọlẹ̀dọ́lẹ̀ ń tàdán? Ọlọ́run tó dá Sarah lóhùn nígbà tí ayé rò pé ó ti tán fún Sarah, àṣé Ọlọ́run náà ó sì ń ṣe bẹbẹ. Gbogbo ẹni ń wojú Èdùà fún ọmọ rere, kí Ọlọ́run kó dùn gbogbo wọn nínú láìpẹ́ láìjìnà, kán lè kọrin àwáyìn ọ́ láìpẹ́ láìjìnà, kí wọ́n lè kọrin àfọpẹ́ fọlọ́run. Adá fún ìròyìn yìí níbi tí a ti kà á pé obìnrin kan àkọ́kọ́ tó jẹ́ obìnrin àkọ́kọ́ nílé ìgbìmọ̀ aṣòfin tó jẹ́ agbẹnusọ, ìyẹn arábìnrin Jùmọ̀kẹ́ Akíndélé Àjùlọ, ló ti bímọ báyìí lẹ́ni ọdún 54, ìyẹn 54 years, lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ọdún tó ti ń wojú Ọlọ́run fún ìsọmọ rere. Akíndélé yìí ló jẹ́ ọmọ ẹgbẹ́ òṣèlú People's Democratic Party, PDP, tó wà nípò ọmọ ẹgbẹ́ nílé ìgbìmọ̀ láàrin ọdún 2011 sí ọdún 2019, ṣùgbọ́n nígbà tó dé ọdún 2014 ló di agbẹnusọ nílé ìgbìmọ̀ náà, tí wọ́n sì yọ ọ́ nípò lọ́dún 2017. Obìnrin yìí ló ń ṣojú ẹkùn ìdìbò Òkìtìpupa kìíní nílé ìgbìmọ̀ aṣòfin ọ̀hún. Ìròyìn fìdí rẹ̀ múlẹ̀ pé ọmọ yìí ló jẹ́ ọmọ ìyẹn ìyá yìí ló jẹ́ obìnrin àkọ́kọ́ ní èyí tí yóò wà nípò gẹ́gẹ́ bí ilé ìgbìmọ̀ aṣòfin ní agbẹnusọ. Ó bí ọmọ àkọ́kọ́ yìí ní báyìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀rẹ́ rẹ̀, àwọn ojúlùmọ̀, àwọn mọ̀lẹ́bí àti àwọn tí inú wọn dùn sí ohun tí Ọlọ́run ṣe fún obìnrin yìí ló ti ń kí i pé ó kú oríire, ó kú oríire. Ọ̀kan lára àwọn tí wọ́n jẹ́ akẹgbẹ́ rẹ̀ nínú ẹgbẹ́ òṣèlú ní èyí tí wọ́n ń porúkọ tirẹ̀ ní Ọ̀gbẹ́ni Ṣẹ́gun Òdìdì, ó jẹ́ kó di mọ̀ pé nítòótọ́ àti ní ti òdodo, kò sí ohun tí Ọlọ́run kò lè ṣe. Ní pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ ọdún ní èyí tí obìnrin náà tó ti ń wojú Ọlọ́run fún èso ọmọ rere, nígbẹ̀yìngbẹ̀yìn Olúwa ó dùn obìnrin yìí, ó dùn nínú. Ìwé ìròyìn The Punch ló ní ìròyìn ẹ kú oríire yẹn.
Oríire ńlá ni.
Oríire ńlá ni, bẹ́ẹ̀ ni.
Ó ṣe pàtàkì, oríire ńlá ni. Ẹ jẹ́ n sáré mélé yìí kó tó di pé a kọjá lọ sójú ọjà. Nínú ìwé ìròyìn Daily Trust òun náà lélẹ́yìí, Òbí sọ̀rọ̀ oníṣẹ́ rí àwọn olóṣèlú èyí tí wọ́n fẹ́ wágbára ní tipátipá, àwọn ni wọ́n mú ìtúkà ìyapa wà lórílẹ̀‐èdè Nàìjíríà, tí wọ́n ń di omi, tí wọ́n ń rú omi ìṣọ̀kan orílẹ̀‐èdè yìí, tí wọ́n ń rú lògbòlògbò. Ìwé ìròyìn Daily Trust ló mú wá síta láàárọ̀ yìí. Ọmọ oyè tó díje dupò aláṣẹ lábẹ́ ẹgbẹ́ òṣèlú Labour, Ọ̀gbẹ́ni Peter Obi, òun náà ló ti fi ẹ̀sùn kan àwọn olóṣèlú tí wọ́n ń wá agbára àtipò lọ́ranyàn wípé wọ́n fi òṣèlú gbin èso èyí tí yóò mú ìtúkà àti ìyapa wà láàrin àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Obi tó ti fìgbà kan rí jẹ́ gómìnà ìpínlẹ̀ Anambra ló wà nílùú Onitsha níbi tí ó ti ń bá àwọn mùsùlùmí, tó ti ń bá wọn ṣe ayẹyẹ àyájọ́ ọdún ìtúnu àwẹ̀ lọ́jọ́ Àìkú, níbi tí ó ti sọ̀rọ̀. Ó ní ṣe rí àwọn tí wọ́n jẹ́ olóṣèlú, àwọn ni wọ́n wà nídìí ìtúkà ìyapa lórílẹ̀‐èdè yìí o. Ó ní gẹ́gẹ́ bí ó ṣe jẹ́ wípé tí àsìkò òṣèlú bá ti dé, àwọn tí wọ́n ń fi gbogbo ipá àti agbára wá agbára àti ipò lọ́ranyàn, wọ́n wá bẹ̀rẹ̀ sí máa gbin àwọn èso kọ̀ọ̀kan láti wípé bí èso ọ̀hún bá dàgbà, èso ìpínyà àti ìtúkà ìyapa àti àìsí ìṣọ̀kan òun náà ni wọ́n gbìn láti rí wípé orílẹ̀-èdè Nàìjíríà yìí ó fọ́ bí igbá yángá. Wọ́n ní nítorí inú ìwà ìbàjẹ́ yìí làwọn tí ń jẹ tí wọ́n ti ń mu. Òbí ní ṣe rí bí a ṣe wà gẹ́gẹ́ bí orílẹ̀-èdè, a gbọ́dọ̀ ṣera wa lọ́kan ni. Ó ní nítorí ìdí èyí, òun fún àwọn èèyàn ní oúnjẹ jíjẹ àti nǹkan mímu, tóun sì gbàdúrà wípé kọ́lọ́wọ́n bá aláàkótẹ́wọ́ gba ààwẹ̀ àti gbogbo ìfarajì tí wọ́n ti ṣe lákòókò ètò oṣù Ramadan. Ó wà ní kí Ọlọ́run kó dẹ̀ fún wọn ní ẹ̀mí gígùn àti àlàáfíà láti túbọ̀ rí ọ̀pọ̀lọpọ̀ ọdún ọ̀hún láyé àti láàyè rere. Ó ní ṣùgbọ́n ṣá, ẹ jẹ́ kó máa yé eyín wípé àwọn tí wọ́n jẹ́ olóṣèlú, àwọn gangan ni wọ́n wà nídìí kópínkópín o tó ń wáyé lórílẹ̀‐èdè Nàìjíríà. Ìwé ìròyìn Daily Trust ní kẹ́ ẹ mú fún kúlẹ̀kúlẹ̀ ìròyìn yìí. Ìròyìn míì tọ́pọ́ tó tún kàn ní wípé jẹ́ a lọ sókè lọ́hùn, tá a bá padà dé.
Ìròyìn ojú tó ń tẹ̀síwájú.
Ojú tó ń tẹ̀síwájú, ẹ kú kàlẹ̀.
Ojú tó níròyìn, ìròyìn lójú tó.
Severally in their bid to seek greener pasture abroad. To those quack in the traveling agency business, it is a rocket science. That is not our case at Tausaf Travels and Tour. We have aimed to success stress, secure your visa to anywhere in the world. Do you want permanent visa, visiting and student visa to places like Europe, Asia, Africa? It's no big deal to us at Tausaf Travels and Tour. Our years of experience and expertise speaks volume for and secure visa for you to UK, USA, and Canada with a twinkle of an Umrah services to our Muslim faithfuls. What are you waiting for? Consult us at number 9, House of Central Mosque, Sholanke, behind Laroy Hotel, Abiola Way, Abeokuta. 0802 733 0900 or 0806 578 4060. Stop wasting money. Pay for peace. Talk to House of Travel.
Ẹ káàbọ̀ padà.
Ẹ káàbọ̀.
Ojú ń tó nìròyìn, ìròyìn lójú ń tó ní ìkànnì Al-Iyamoye TV and Radio nílùú Abẹ́òkúta. Ṣé ohun tó ṣata kọ́ ló ń ṣọ̀rá? Ata ń sunkún gbígbóná, ọ̀rá ń sunkún òtútù, bẹ́ẹ̀ kẹ̀ ìrònú ṣọ̀tọ̀ọ̀tọ̀. Adá fún ìròyìn yìí níbi tí a ti kà á pé ìjọ elétò tó wà nílẹ̀ Nàìjíríà ní èyí tó jẹ́ dáúsìsì lẹ́kùn ti ìpínlẹ̀ Calabar, ìyẹn Methodist Church, ó ti jẹ́ kó di mọ̀ pé ètò ìkànìyàn ojúlé sójúlé kọ́ ló kàn lọ́rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà o. Ìjọ yìí ó jẹ́ kó di mọ̀ pé pẹ̀lú bí nǹkan ò ṣe rọgbọ báyìí nílẹ̀ Nàìjíríà, ní pàtàkì fún ti ètò ààbò ní èyí tó ń wò họ̀rẹ̀họ̀rẹ̀ lórílẹ̀-èdè Nàìjíríà, ó ní ní báyìí ọ̀rọ̀ àmọ̀ràn ńláńlá lélẹ́yìí fún ìjọba àpapọ̀ wípé kí wọ́n ṣe kásẹ̀ ròná lórí ti ètò ìkànìyàn ní èyí tí wọ́n máa ṣe ní àárín ọjọ́ 3 sí ọjọ́ 5 oṣù karùn-ún tí à ń wò lọ́ọ̀kan yìí. Ó ní kí wọ́n sì dúró lórí ètò yìí o. Dáúsìsì yìí ló ti fi àtẹ̀jáde náà léde lẹ́yìn ìpàdé sínọ́ọ̀dù tó jẹ́ ẹ̀kẹtàdínláàdọ́ta irú rẹ̀ ní èyí tó wáyé ní ìpínlẹ̀ Cross River fún ti ọdún yìí. Ìpàdé sínọ́ọ̀dù ti ọdún yìí ni wọ́n ní èyí tí wọ́n ṣe nílé ìjọsìn ti Wesley. Àkórí ìpàdé sínọ́ọ̀dù ti ọdún yìí ni wọ́n pè ní "Ẹ máa ja ìjà rere ti ìgbàgbọ́ lójúnà àti fi ipa rere lélẹ̀ láwùjọ o", fún ti ètò ìkànìyàn orí òjòrí ní èyí tó máa wáyé láàrin ọjọ́ 3 sí ọjọ́ 5 oṣù karùn-ún tí a wà yìí. Ìjọ elétò náà jẹ́ kó di mọ̀ pé kí a ní sùúrù títí dìgbà tí nǹkan yóò fi ṣẹnu re, ní pàtàkì lẹ́ka ètò ààbò ní èyí tí yóò dúró digbí nílẹ̀ Nàìjíríà o. Ó ní tí ètò ààbò tó bá ti dúró digbí ní àṣẹ tó lè wá sọ pé a máa ṣe ètò ìkànìyàn. Ṣé bí ọ̀dẹ̀ òdùn bí ìgbẹ́ni lórí. Bákan náà ni ìjọ yìí ló tún fi àdùnnú rẹ̀ hàn lórí bí àwọn ọ̀dọ́ nílẹ̀ Nàìjíríà kò ṣe ní iṣẹ́ lọ́wọ́ o. Ó jẹ́ kó di mọ̀ pé ohun tó burú gbà ni o, torí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀dọ́ tó wà nílẹ̀ Nàìjíríà ni wọn kò ní iṣẹ́ lọ́wọ́ o. Bákan náà ló rọ àwọn ọ̀dọ́ yìí pé kí wọ́n má gbára lé ìjọba o. Ó jẹ́ kó di mọ̀ pé kí wọ́n gùn lé àwọn iṣẹ́ ọwọ́ ní èyí tí yóò jẹ́ kí wọ́n wúlò láwùjọ o. Ìwé ìròyìn The Punch ló sì ní púpọ̀ ìròyìn eléyìí láàárọ̀ yìí.
Nínú ìwé ìròyìn The Punch nìròyìn eléyìí wà. Wọ́n ní ọwọ́ tó bá ń dunni a kì í fi sábẹ́ aṣọ.
Bẹ́ẹ̀ni.
Ló dífá fún bí àwọn ará olùgbé ìpínlẹ̀ agbègbè kan ní ìpínlẹ̀ Ògùn bí wọ́n ṣe ké gbàǹjarè síta wípé ọ̀nà àìtọ́ ni ìjọba gbà láti wó ilé àti àwọn ilé ìjọsìn o. Ìwé ìròyìn The Punch ló mú wá síta láàárọ̀ yìí. Àwọn olùgbé agbègbè Kájọlà Mòwe ní òpópónà márosẹ̀ Èkó sí Ìbàdàn, ìyẹn lábẹ́ ìjọba ìbílẹ̀ Ọbáfẹ́mi Owódé nípínlẹ̀ Ògùn, ni wọ́n ti fi ẹ̀sùn kan ìjọba ìpínlẹ̀ Ògùn wípé òun ni ó mọ̀ọ́mọ̀ wá wó àwọn ilé èyí tí ó jẹ́ ti àwọn olùgbé ibẹ̀ náà àti àwọn ilé ìjọsìn. Àwọn olùgbé ọ̀hún ni wọ́n fi ẹ̀sùn kan ìjọba àpapọ̀ àti iléeṣẹ́ ìjọba wípé wọ́n ń díwọ́ bí àwọn igi bí ó ṣe ń wù ní agbègbè yìí, ní bí wọ́n ṣe ya wọ àwọn agbègbè ọ̀hún tí wọ́n sì ń wó ilé àti àwọn ilé ìjọsìn ní agbègbè ọ̀hún. Ẹni tó jẹ́ baálẹ̀ ìlú náà, Olóyè Táíwò Àtàndá, ó sọ di mímọ̀ wípé iléeṣẹ́ èyí tó jẹ́ wípé ẹnìkan ló darí rẹ̀ torúkọ rẹ̀ ń jẹ́ Jim Okaro, òun náà ló jẹ́ wípé ó ti fi inú wénú, ó sì ti fi ikùn lukùn pẹ̀lú alábòójútó tó ń rí sí ìdàgbàsókè àwùjọ àti àtòlú, Túnjí Ọdúnlámì, láti bà àwọn dúkìá kọ̀ọ̀kan jẹ́ ní agbègbè ọ̀hún lórí wípé ó fẹ́ ra agbègbè náà. Nígbà tó sọ̀rọ̀, ẹni tó jẹ́ olórí agbègbè ọ̀hún ó tẹ̀síwájú o wípé ṣe rí ilẹ̀ tá à ń sọ yìí kò ń ṣe ti ìjọba. Ó ní ó wá jẹ́ ohun tó yani lẹ́nu nígbà tí àwọn tí wọ́n jẹ́ agbófinró àti àwọn tí wọ́n jẹ́ ọlọ́pàá àti àwọn kọ̀ọ̀kan tí wọ́n jẹ́ ọmọ ìṣọ́ta tí wọ́n yagbo agbègbè yìí, tí wọ́n sì gbé àwọn galagala èyí tí wọ́n fi ń wọlé tí wọ́n gbé wá tó tó márùn-ún, tí wọ́n sì bẹ̀rẹ̀ sí máa wó àwọn ilé èyí tí wọ́n ń kọ́ lọ́wọ́ tó fi mọ́ àwọn ìjọ àti àwọn ilé kọ̀ọ̀kan ní agbègbè ọ̀hún. Ẹni tó jẹ́ olórí agbègbè ọ̀hún tẹ̀síwájú o, ó ní àwọn rawọ́ ẹ̀bẹ̀ sí gómìnà Abíọ́dún láti tètè jí gìrì sí ọ̀rọ̀ yìí kó sì dáhùn, nítorí pé ẹ̀mí àwọn èèyàn ní ọ̀rọ̀ tá à ń sọ yìí, kó má bàa di wípé orí tó ti ń sun abẹ́ òrùlé kò wá rí bí sùn mọ́ wọn. Nítorí eléyìí, bí wọ́n ṣe ń wá àwọn ilé àti ilé ìjọsìn yìí, ó jẹ́ ohun tí kò bára rẹ̀. Bákan náà ni Àtàndá ló ṣàlàyé, ló ṣàpèjúwe ìṣẹ̀lẹ̀ ọ̀hún gẹ́gẹ́ bí èyí tó nílò ìjígìrì, tó sì rawọ́ ẹ̀bẹ̀ wípé àwọn tó wà nídìí ọ̀rọ̀ yìí, àfi kí ìjọba ìpínlẹ̀ Ògùn kí wọ́n fojú wọn hàn dé, kí wọ́n sì pàkúrọ̀ lẹ́yìn ẹsẹ̀ wọn. Ìwé ìròyìn The Punch ló nà án síta láàárọ̀ yìí.
Àwọn ọmọ èṣù, àwọn ọmọ Kàsáńgà, àwọn ọmọ olùbísà, àwọn ọmọ òjòbára ti gbọ́ òdá darandaran ní tí wọ́n ti sọra wọn di darandaran báyìí ni wọ́n ti tún lọ pa àwọn èèyàn mẹ́rin kan báyìí ní abúlé kan. Ìṣẹ̀lẹ̀ náà ló wáyé ní abúlé kan tí wọ́n ń pè ní abúlé Àpalì ní Ẹ̀dẹ́kù níjọba ìbílẹ̀ Apá ní ìpínlẹ̀ Benue lọ́hùn-ún. Yàtọ̀ sí àwọn mẹ́rin tí àwọn eléṣù ènìyàn yìí tí wọ́n padà nù, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n tún farapa yánnayànna, nígbà tí àwọn èèyàn mìíràn sì ti sọnù báyìí tí wọn kò tí ì rí wọn títí di àsìkò yìí. Ìṣẹ̀lẹ̀ náà ló wáyé lẹ́yìn ọ̀sẹ̀ 2 tí àwọn eléṣù ènìyàn yìí kan náà tí wọ́n lọ kọlu ìlú kan tí wọ́n ń pè ní Ugbobi, níbi wọ́n ṣe pa ẹnìkan tó jẹ́ baálẹ̀ ìlú náà àti ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn mìíràn. Lẹ́yìn ọ̀sẹ̀ nílé tí wọ́n lọ ṣe ìkọlù sí àwọn èèyàn náà nílùú yìí ni wọ́n tún lọ kọlu abúlé kan tí wọ́n ń pe orúkọ abúlé náà ní Olíjàmù. Ọ̀kan lára àwọn tí ìṣẹ̀lẹ̀ náà ṣojú rẹ̀ ní èyí tí kò sọ orúkọ ara rẹ̀ fún àwọn oníròyìn, ó ní àwọn mẹ́rin tí wọ́n pa yìí ni wọ́n ń darí bọ̀ láti ibi kan tí wọ́n ti lọ sin òkú nílùú Ìgbòpò ní ìlú yìí. Ó ní nígbà tí wọ́n ń darí bọ̀ wálé ni àwọn eléṣù ènìyàn yìí ni wọ́n lọ gàgùn dè wọ́n ní ojú ọ̀nà. Ó ní ìṣe ni wọ́n dàbọn bò wọ́n níbi tí wọ́n ti lọ de ọ̀nà de àwọn ènìyàn yìí. Ní lẹ́sẹ̀kẹsẹ̀ ni àwọn mẹ́rin yìí ni wọ́n ti jáláìsí, tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn sì tún farapa yánnayànna, nígbà tí àwọn ènìyàn sì tún di àwátì ní èyí tí wọn kò tí ì lè sọ pé ibi báyìí ni àwọn ènìyàn náà wà, yálà wọ́n jí wọn gbé lọ ni tàbí wọ́n sá lọ fún ẹ̀mí wọn o. Ó ní gbogbo àwọn èèyàn tó kù láwọn abúlé yìí ni wọ́n ti na pápá bóra o. Ṣé ẹran ní gbọ́kú jẹ́wé, àti pé ikú tó ń pojúgbà ẹni, òwe ńlá ló ń pa á fún ni. Ó ní ní báyìí gbogbo ìlú ló ti tú o, Nítorí pé kò sí ẹnikẹ́ni tó lè dúró sí àwọn ìlú wọ̀nyí mọ́ látàrí àwọn eléṣù ènìyàn yìí tó jẹ́ pé gbogbo ìgbà ni wọ́n ń kọlù wọ́n láwọn abúlé wọ̀nyí. Ìwé ìròyìn Vanguard ló ní púpọ̀ ìròyìn eléyìí láàárọ̀ yìí.
Mo kọjá lọ sínú ìwé ìròyìn The Punch. Àwọn ọlọ́pàá ti bẹ̀rẹ̀ sí máa wá alábòjútó fún àjọ elétò ìdìbò ti ìpínlẹ̀ Adamawa tó júbà ìwòrò. Ìwé ìròyìn The Punch ló kọ àkọlé ńlá yìí gàdàgbà jáde. Ẹni tó ń rí alábòjútó fún ètò ìròyìn àti ìdánilẹ́kọ̀ọ́ olùdìbò, ìyẹn ní àjọ elétò ìdìbò àpapọ̀ ilẹ̀ wa, Festus Okoye, ló sọ wípé àjọ ọ̀hún kò ní agbára àti ipá láti kéde ẹni tó jẹ́ alábòójútó àjọ ọ̀hún ní ìpínlẹ̀ Adamawa, ìyẹn Udu Ari, gẹ́gẹ́ bí wípé ó ti na pápá bora, wọ́n sì ń wá alábòójútó ọ̀hún tó jẹ́ ti ìpínlẹ̀ Adamawa. Òun náà ló lọ korí bọ́ṣọ̀lọ̀ tó sì fi ọwọ́ fa agbọ́n wá sórí ara rẹ̀, torí wọ́n ní ẹni fọwọ́ ara rẹ̀ lọ fi fa ilé agbọ́n, irú ẹni bẹ́ẹ̀ ó ti kànjọ̀gbọ̀n náà ni. Látàrí bí agbára bó ṣe gbé e wọ̀ o, tó sì kó àwọn òṣìṣẹ́ ọlọ́pàá kọjá lọ síbi tí ètò ìkànìyàn, ètò ibùdó tí wọ́n ṣe àkójọpọ̀ àbájáde èsì ìdìbò tí ń wáyé léyìí, tóun fúnra rẹ̀ tó kéde ẹni tó jẹ́ ọmọ oyè tó díje dupò gómìnà lábẹ́ ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, Aishat Dahiru, tí gbogbo èèyàn mọ̀ sí Binani, gẹ́gẹ́ bí ẹni tó jáwé olúborí nínú ètò ìdìbò náà, látàrí wípé àwọn ìjọba ìbílẹ̀ 10 ló sì kù fẹ́rẹ́ kí wọ́n kó ìbò èyí tí wọ́n dì wá kí wọ́n lè fi kéde àbájáde ẹni tó jáwé olúborí. Ṣùgbọ́n tóun tó jẹ́ alábòjútó fún àjọ ọ̀hún ní ìpínlẹ̀ Adamawa tó ti gbọ̀nà míì ṣẹ́yọ, tó fi kéde arábìnrin yìí gẹ́gẹ́ bí ẹni tó jáwé olúborí léyìí tó tàpá sí òfin ètò ìdìbò. Nítorí ìdí èyí, àjọ INEC wọ́n ti wá láti ìgbà tí ọ̀rọ̀ yìí ti ṣẹlẹ̀ ni wọ́n ti kọ̀wé sí ọ̀gá àgbà fún iléeṣẹ́ ọlọ́pàá lórílẹ̀‐èdè Nàìjíríà, ìyẹn Usman Alkali Baba, láti tọ́nà wádìí ìṣẹ̀lẹ̀ ọ̀hún, kí wọ́n sì rí wípé wọ́n fi ojú alábòjútó ọ̀hún náà hàn níwájú ilé ẹjọ́ tòun ti ìjìyà tó tọ́. Nígbà tó ń sọ̀rọ̀, ẹni tó jẹ́ aláṣẹ orílẹ̀-èdè yìí, ọ̀gágun fẹ̀yìntì Muhammadu Buhari, ó pàṣẹ wípé kí wọ́n yọ Ari kúrò nípò gẹ́gẹ́ bí alábòjútó àjọ náà ní ìpínlẹ̀ Adamawa. Bákan náà ni wípé ní wàrà ṣeṣà kí wọ́n bẹ̀rẹ̀ sí máa tanná wádìí rẹ̀, kán sì fojú ẹ̀ hàn níwájú ilé ẹjọ́. Bóyá ní kété tí Ari gbọ́ eléyìí ló ti fẹsẹ̀ fẹ́ tó jùbà ìwòrò. Àjọ INEC wá ní wípé ní báyìí o, àwọn ò lè sọ wípé pàtó ibi tó wà rèé, nítorí ó ti kọ̀ láti gbé ìpè bí àwọn ṣe ń pè é, kò gbé ìpè. Ṣùgbọ́n ní báyìí, iléeṣẹ́ ọlọ́pàá wọn ní àwọn ti bẹ̀rẹ̀ sí máa wà níbikíbi tí Ari bá wà, àwọn á rí i pé àwọn fi jáde kúrò níhò tó sá sí bí òkété. Ìwé ìròyìn The Punch ló mú ìròyìn apanilẹ́rìn. Adéolú àbúrò rí pé orílẹ̀-èdè Nàìjíríà ti wá dàbí eré orí ìtàgé.
Bí wọn bá gbé pé ó lè jẹ́ wọ́n ń ṣáàjì fóònù kan máa mọ̀ gbà tí fóònù rẹ̀.
Òótọ́ dẹ̀ ni wọ́n ní àwọn fi sí silent.
wọ́n ó máa ń ṣèyàn Ó máa ń ṣèyàn bẹ́ẹ̀ ń gbà mí.
Láti bí ìjọ mélòó.
No, ọkàn wọn fò tàbí kí fóònù wà silent. Kọ́ tó máa Kọ́ tó máa ṣe.
Adéolú agbẹnusọ rèé. Wọ́n ní bóyá ó ń ṣàjì fóònù tàbí wọ́n fi sí silent.
Ó lè jẹ́ bẹ́ẹ̀. Ẹ wọ́n pẹ́ ẹni tí yóò bá jí
Ṣùgbọ́n ọjọ́ wo lórílẹ̀‐èdè Nàìjíríà fẹ́ jáwọ́ nínú àwọn ìwà bí eré orí ìtàgé?
Ọlọ́run á ṣàánú wa. Ọlọ́run á ṣàánú wa. Ọlọ́run á ṣàánú wa. Ìròyìn eléyìí ló jẹ́ eléyìí tó bani nínú jẹ́, níbi tí a ti kà pé ó kéré tán àwọn èèyàn 7 ni wọ́n jóná kú, tí wọ́n jóná gúrúgúrú, nígbà tí àwọn èèyàn 14 mìíràn tí wọ́n farapa nínú ìjàmbá ọkọ̀ tó wáyé lójú ọ̀nà márosẹ̀ Èkó sílùú Ìbàdàn. Àná tí ṣe ọjọ́ Àìkú ní ìṣẹ̀lẹ̀ burúkú yìí ló wáyé o, lágbègbè kan tí wọ́n ń pè ní agbègbè Opic. Arábìnrin Florence Okpe tó jẹ́ alukoro fún àjọ ẹ̀ṣọ́ aláàbò lójú òpópónà ìjọba àpapọ̀ nílẹ̀ Nàìjíríà, yẹn àjọ Road Safety, òun náà fìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ fún àwọn oníròyìn o nílùú Abẹ́òkúta ní àná. Ó jẹ́ kó di mọ̀ pé eré àsájù ló fa ìjàmbá yìí. Ó ní ìṣẹ̀lẹ̀ náà ló wáyé ní aago 11 kù ìṣẹ́jú 15 láàárọ̀. Ó fìdí rẹ̀ múlẹ̀ pé eré àsápajúdé àti ìjánu ọkọ̀ ní èyí tí kò ṣiṣẹ́ mọ́ ló fa ìjàmbá yìí. Ó ní bí ọkọ̀ yìí ṣe kọlu àwọn bíríkì tí wọ́n fi ń gé ọ̀nà sí méjì ló ṣokùnfà bó ṣe gbókìtì tó sì gbiná. Ó ní àwọn èèyàn 22 ló wà nínú ìjàmbá náà. Àwọn náà ní ọkùnrin 7, obìnrin 8, àwọn ọmọdékùnrin 4 àti ọmọdébìnrin 3. Ó ní yàtọ̀ sí àwọn tó kú yìí, àwọn 14 mìíràn ni wọ́n tún farapa yánnayànna o. Ọkọ̀ tó ní ìjàmbá yìí ni ó ní nọ́mbà ìdánimọ̀ tó jẹ́ BDG 993 YG.
Tó jẹ́ ẹ̀yà Mazda. Ìròyìn yẹn ó bani lọ́kàn jẹ́ púpọ̀ púpọ̀. Ẹnì kan ló mọ̀. Kí Olúwa kó má jẹ́ kí àrílá burú mọ́ nílẹ̀ Nàìjíríà. Àwọn mọ̀lẹ́bí tí ìṣẹ̀lẹ̀ burúkú yìí tó sì ṣẹlẹ̀ sí, kí Olúwa kó tu mọ̀lẹ́bí wọn nínú. Ìwé ìròyìn The Sun ló sì ní ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn láàárọ̀ yìí.
Ká bẹ̀rẹ̀ sí máa mú àwọn ìròyìn tó kù ní pépèpé. Mo kọjá lọ sí ìpínlẹ̀ Zamfara, níbi tí ìjọba ìpínlẹ̀ Zamfara tó tún ti padà fi ẹnìkan tí ẹnu ti kùn wípé ó fi ọ̀kan lára àwọn kọ̀rọ̀jọ́gbọ́n ẹ̀dá àdàlúrú ó fi joyè ní ìpínlẹ̀ Zamfara. Ní ìjọba ìpínlẹ̀ ọ̀hún bá tún ní kí wọ́n kéde ẹni náà gẹ́gẹ́ bí emir. Ìjọba ìpínlẹ̀ Zamfara ni wọ́n ti buwọ́ lu ìfipadà sípò ẹni tí wọ́n dá dúró nípò gẹ́gẹ́ bí emir ti Yandoto, ìyẹn Aliyu Marafa, léyìí tó jẹ́ wípé ìyọnípò ọ̀hún náà kò ṣẹ̀yìn bí wọ́n ṣe jẹ́ wípé ẹnu kún látàrí bí ó ṣe fi ẹnìkan tó jẹ́ gbajúgbajà kọ̀rọ̀jọ́gbọ̀n jàǹdùkú ọ̀dàlúrú Àdó Àlérò tó fi joyè Sarkin Fúlàní ní ìlú ọ̀hún. Ṣùgbọ́n ní báyìí, ìjọba ti wá ní kí wọ́n dá padà sórí oyè ẹ̀ bí wọ́n ṣe yọ, bó tiẹ̀ jẹ́ wípé àwọn olùgbé ìpínlẹ̀ ọ̀hún ni wọ́n ti bẹ̀rẹ̀ sí máa gbé ọ̀rọ̀ pò yẹnu, tí wọ́n sì tún ń pariwo wípé bí ẹni ń fọwọ́ ara ẹni fàṣọlọ̀ òun náà nìròyìn yìí. Ẹnu wọ́n gán ìwé ìròyìn The Punch tó jáde lénìí kẹ̀ka ní kúlẹ̀kúlẹ̀.
Jẹ́ kí n mú ìròyìn eléyìí náà ló níwọ̀nba, níbi tí a ti kà pé ọkọ̀ àjàgbéjò kan ló ti tẹ ọmọ kan pa báyìí lójú ọ̀nà Rumuosi lẹ́kùn gúúsù ìwọ̀ oòrùn níjọba ìbílẹ̀ Obio Akpor ní Rivers ní ọ̀hún. Ọmọ yìí ló jẹ́ ọmọ ọdún 2. Ọ̀kan lára ẹni tí ìṣẹ̀lẹ̀ náà ṣojú rẹ̀, ó ní eré àsápajúdé ló fà á tí awakọ̀ yìí tó fi tẹ ọmọ náà pa látàrí bí ìjánu ọkọ̀ rẹ̀ bí ó ṣe do ẹnu kọlẹ̀ ní ìkóríta Rumuosi ní ibi tí súnkẹrẹ fàkẹrẹ ọkọ̀ ti wà. Ó ní awakọ̀ náà ó gbìyànjú láti má ṣe kọlu àwọn èèyàn tó pọ̀ jaburata kó tó di pé ó yíwọ́ mọ́ ibi tí ìṣẹ̀lẹ̀ yìí tí ó ti ṣẹlẹ̀. Ó ní lẹ́sẹ̀kẹsẹ̀ ní ọmọ ọdún 2 yìí ni ó ti kú, tó jẹ́ pé ọkọ̀ yìí kan náà ó tún kọlu ìyá ọmọ yìí àti àwọn ọmọdé méjì mìíràn tó jẹ́ ìyá ọmọ yìí kan náà. Ó ní àwọn èèyàn tí ó kù yìí, yẹn àwọn ọmọ méjì àti ìyá ọmọ tí ọkọ̀ tẹ̀ yìí náà, ó ní wọ́n ti wà ní ilé ìwòsàn, ṣùgbọ́n lẹ́sẹ̀kẹsẹ̀ ní ọmọ ọdún 2 yìí ló ti kú. Ìròyìn náà jù bẹ́ẹ̀ lọ, ṣùgbọ́n nítorí àkókò wa, ìròyìn ó bani lọ́kàn jẹ́, kí Olúwa kó ṣàánú wa.
Àwọn eléyìí náà ní pépèpé. Ọwọ́ àjọ NDLEA nínú ìwé ìròyìn The Punch ni ó ti tẹ ẹnìkan tó jẹ́ ó ní ìpèníjà ẹsẹ̀ tó wà lórí kẹ̀kẹ́ wípé ó jẹ́ kọ̀rọ̀jọ́gbọ́n tó ń ta egbògi olóró. Wọ́n ní arákùnrin ọ̀hún náà ló gbókù nínú ká máa ta egbògi olóró, bó tilẹ̀ jẹ́ wípé orí àga òun náà ló wà tí wọ́n ti kiri láti máa fi rìn torí pé ó ní ìpèníjà ẹsẹ̀. Wọ́n ní ẹni tó jẹ́ alukoro fún àjọ NDLEA, Fẹ́mi Babáfẹ́mi, òun náà ló fi ìdí ìṣẹ̀lẹ̀ yìí ló fi ìdí ẹ̀ múlẹ̀. Bákan náà lọ́wọ́ àjọ ọ̀hún náà tún dẹ̀ ọ́ níbi tí ọwọ́ ti tẹ arábìnrin kan, Àkànbí Sílífà Túnráyọ̀, àti arákùnrin kan, Àríyìbí Ahmed Ọláṣẹ́yìndé, tí àwọn méjèèjì tí wọ́n ń lọ sí umura láti lọ ṣètò umura ti ọdún yìí ní pápákọ̀ òfurufú àgbáyé Murtala Muhammed tó wà ní Ìkẹjà nílùú Èkó, pẹ̀lú bí wọ́n ṣe ń gbìyànjú láti gbé egbògi olóró cocaine tí ó tó kílò 14.9 tí wọ́n wé mọ́nú aṣọ léèsì àti àǹkárá ní bí wọ́n ṣe ń lọ sí ètò Hajj yìí. Ṣùgbọ́n ọwọ́ ti tẹ̀ wọ́n tí wọ́n sì ti wà ní àkóló àwọn tí wọ́n jẹ́ àjọ ọ̀hún náà. Bákan náà, nínú ìwé ìròyìn Daily Trust, ilé míì tún dà wó ní ìpínlẹ̀ Èkó. Ilé alájà mẹ́ta kan tí wọ́n sì ń kọ́ lọ́wọ́ tó wà ní agbègbè Ládìpọ̀ Olúwọlé ní Àpápá nílùú Èkó, òun náà lọ́jọ́ Àìkú ló ti dà wó. Àjọ tó ń rí sí ọ̀rọ̀ ilé kíkọ́ ní ìpínlẹ̀ Èkó, LASBCA, òun náà ni ó sọ̀rọ̀. Oníṣẹ́ rí àti ti ilé yìí pa tí a sọ pé kí wọ́n máa ṣiṣẹ́ ní ara ilé yìí láti ìgbà tí àwọn ti kẹ́fín pé ilé ọ̀hún náà ni wọ́n ń kọ́ lọ́nà tí ò bófin mu àti pé àwọn èròjà tí wọ́n fi ń kọ́lé ọ̀hún ni kò tọ́. Ẹni tó jẹ́ alága igbákejì olùdarí àjọ náà nípínlẹ̀ Èkó, ìyẹn Mukaila Sanusi, ó sọ̀rọ̀. Ó ní ṣùgbọ́n ẹni tó jẹ́ agbaṣẹ́ṣe tó ń kọ́ ilé ọ̀hún náà kan tó jẹ́ agbalékọ́ ló kọ́ tí ọ̀gbọ́n sí àṣẹ èyí tí àjọ ọ̀hún náà pa, tó sì bẹ̀rẹ̀ sí máa kọ́ ilé ọ̀hún náà lọ. Bó tilẹ̀ jẹ́ pé wọ́n ní nígbà tí ilé ọ̀hún náà dà wó, kò mú ẹ̀mí kankan lọ, ṣùgbọ́n ní báyìí àjọ ọ̀hún ti lọ ti ilé ọ̀hún náà pa pátápátá wípé ẹnikẹ́ni kò gbọdọ̀ ṣiṣẹ́ kankan ńbẹ̀. Èyí tí máa fi káàdì ẹ̀ ló wà nínú ìwé ìròyìn The Nation. Ó ṣe ní láàánú wípé bó tilẹ̀ jẹ́ pé ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Èkó ó ti tẹ arákùnrin ọ̀hún, ẹni ọdún 41, Tolúlọpẹ́ Olówó, lórí ẹ̀sùn wípé ó gún alábàágbélé rẹ̀, Ogun pa lórí wípé ààyè ibi tó gbọ́kọ̀ sí ikọ́ ló yẹ kó gbọ́kọ̀ sí. Olówù ni ó yọ ọ̀bẹ tó sì gún arákùnrin kan, Pablo, ẹni ọdún 33, ní ọjọ́ Àbámẹ́ta yẹn ní alẹ́ ní òpópónà Gbàdàmọ́sí, First Unity Estate ní Bádọ́rẹ̀ ní Àjà. Wọn ní àwọn méjèèjì ló jẹ́ pé fàmífà ẹ wáyé lórí wípé ibi tó yẹ kó gbọ́kọ̀ sí yìí kọ́ ni ó yẹ kó gbọ́kọ̀ sí ìyẹn ní òpópónà ọ̀hún níbi nǹkan bíi aago 10 alẹ́, kó tó di wípé Olówù ó kọjá lọ sínú ọkọ̀ rẹ̀, ó sì mú ọ̀bẹ pélébé kan dání tó fi gún arákùnrin Pablo yìí. Ó gún nínú ikùn lójú kan náà. Lójú ẹsẹ̀ òun ni arákùnrin ọ̀hún ló ti gbẹ́mìí mì. Alukoro iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Èkó, Benjamin Hundeyin, ó ní ìròyìn ọ̀hún wọ́n ti gbé e lọ sí agbègbè iléeṣẹ́ ọlọ́pàá tó jẹ́ Làǹgbàsà tó wà ní ìlú Èkó. Ní aago 2 òru ni wọ́n ti gbé ọ̀rọ̀ ọ̀hún náà lọ́wọ́. Ní láìpẹ́ láì jìnnà, wọ́n á gbé ọ̀rọ̀ ọ̀hún náà lọ sílé ẹjọ́. Ẹ jẹ́ aṣẹ́rí wálé láti apá abita wà, ká wo àwọn tí wọ́n ti kàn sí wa lójú òpó ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ wa kó tó di wípé a yẹ̀bá lórí ìròyìn ojú ntó láàárọ̀ yìí. Ẹ má gbàgbé wípé Adéolú jẹ́ kó mọ àwọn ibi tí wọ́n ti lè darapọ̀ mọ́ wa lójú òpó
Ẹ lè darapọ̀ mọ́ wa lórí ìkànnì YouTube wa, Aliyamoyi TV and Radio. Bákan náà lórí Facebook, kìrìkìtì la máa wò wá, Aliyamoyi TV and Radio. Ẹ má gbàgbé, ẹ lè bá wa darapọ̀ nípa pípolówó ọjà yín lórí ìkànnì yìí, ká fi tiwa ká fi gbé tiyín lárugẹ. Báwo ni àwọn àtẹ̀jíṣẹ́ torí àkókò àtúnṣáré?
Lójú òpó yìí, Riskat Fúnmiláyọ̀, àwọn ni wọ́n darapọ̀ mọ́ wa, àti Lawal Wúràọlámi Samiat. Wọ́n béèrè wípé kí ni ojú òpó ìkànnì yìí tí àwọn sì lè máa gbọ́ wa lórí ẹ̀rọ agbágbé. Orí ojú òpó ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ òun náà la ṣe fi kalẹ̀ sí ní orí gbogbo àwọn ojú òpó ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ pátápátá
Ṣùgbọ́n a fi ń dá yín lójú pé láìpẹ́ láìjìnà iṣẹ́ tí ń lọ lórí ẹ̀. Ẹ máa gbá wa, ẹ máa gbádùn àdọ́gba lágbára Ọlọ́run.
Ẹ̀yin ṣáà máa tẹ̀lé wa lójú òpó ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ wa Ẹ kẹ́ ẹ darapọ̀ mọ́, kẹ́ máa wò wá, ẹ máa bá wa pín dáadáa, kẹ́ ẹ jẹ́ kó kálé kó kákó.
Ẹni tá à ń gbéyàwó bọ̀ wá bá kì í garùn.
Nígbà tó bá débẹ̀, ọmọ wa ó ṣì ń ra lọ́wọ́ ní tó wá yá, àwa náà á bẹ̀rẹ̀ sí máa sáré.
Eléyìí
Ẹ máa bá wa pín dáadáa. Ẹ ṣé o. Wọ́n ní àwa máa lọlé. Lórúkọ gbogbo àwọn tá a jẹ ṣètò yìí láàárọ̀ yìí, Olúwarẹ̀mílẹ́kùn Elégbèdé lórúkọ mi. Ó dìrọ̀lẹ́ lórí ètò Ẹgbẹ́ Ìyẹ̀wò, aago 5 sí aago 6 ìrọ̀lẹ́. Ó dàbọ̀.
Ọládòkè Adéolú lórúkọ tèmi, ọmọọba gúnlóyèbí òyìnbó ogun lẹ́yìn àgbéṣe lágbára Ọlọ́run. Ọ̀sẹ̀ yìí á dùn fún wa, gbogbo akànṣe bẹ́ẹ̀ kẹ̀ òkèlè wa á pọ́n dòǹdẹ̀ fọ́ bí àdídùn. Ẹ ṣeun, ẹ̀ ńlẹ́ ń bẹ̀ wọ̀n.